Ọdún tó pé láyé, màmá rẹ̀ ló ń ṣọjọ́ bí lónìí o. Tèmítáyọ̀ ọkọ rẹ̀ ní kí ọ, ó ní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún o. Agúnrégé ṣàǹtà lèmi ń jẹ́ o. Mo dé sí gbàgede, mo ní òní mọ̀sáré ọmọ òní rí kú ọkọ láṣẹ ọba mi. Ọkọ ọba ọ̀dọ́ ọba oníṣà ọlẹ́sẹ̀ láéláé sáàbàdà. Ọmọ wọn nílùú Ẹ̀gbá o. Mo ní mẹ́rin lẹ́gbà, Ẹ̀gbá kí Ẹ̀gbá ni, Ẹ̀gbá Òwu Ẹ̀gbá ni, Ẹ̀gbá Òkè Ọ̀nà Ẹ̀gbá ni, Ẹ̀gbá Àgùrà Ẹ̀gbá ní í ṣe. Ọmọ Ìtòkò ni mò ń pè ń wó kí ọ̀bí ológun ẹ̀rú o. Àríkẹ́ ń wó kí ọ̀bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Ọmọ wọn nílùú Toko, Ìtòkò mọ̀dé mọ̀dé délé wọ́n ń bèrè Toko, mọ̀dé ríra wọn wọ́n ń bèrè àjèjì nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọlọ́mọ ọjà ní mògùn ará àjámọ̀, ọmọ epo ń pọ́n, ọmọ epo ń pọ́n roro, ọmọ epo ń pọ́n roro, ọjà ń rẹ̀ dòdò nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àtòrí Ọ̀jájà, ọ̀já níta ń jà lẹ́ǹkùlé òun, ọmọ apọ́nbépo rẹ̀ làmọ́jà. Ẹ̀gbá Aláké ṣáà níṣe láwọn bàbá rẹ̀. A kì í nílé bàbá o, ká má nílé yèyé tó bí ni lọ́mọ. Ìwọ lọ́mọ ègùn, ọmọ ògún fìgì àná àfrọ̀tán marogun mẹtẹdé ògún àtẹdé àọ́fí àọ̀fìẹ̀nà mẹ̀kúdó mẹ̀kúdó gbàdà àbísọ̀yè o. Ojú àṣà kì í ríbi, tàwòdì kì í rọrùn, ojú rẹ̀ ò ní ríbi láṣẹ ọba mi. Ogún 40 ọdún wàá máa rọ́dún ṣe, àṣọdúnmọ́dún o, àṣoṣùmọ́ṣù, ìgbà ọdún ọdún kan láṣẹ ọba mi. Happy.